Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí. Ọba ìjẹ̀lú ọmọ Ọlọ́run. Kábíyèsí omi ìgbàkan fowó kí yín. Onígbàkan ti rédé. Aláìlú àbọ̀ kí ẹ. Aláìlú àbọ̀ kí ẹ. Ọba Abdul Sharif onígbàkan máa wọlé farapa. Kábíyèsí omi ìgbàkan. Gbogbo ilé lọ́wọ́ ẹ lọ àbíapẹ́ lórí. Ọba Abdul Sharif, Ọba Abdul Sharif. Onígbàkan gbogbo àtọ. Ẹkùn àdó tí o, ọba ìṣàlẹ̀, Adé ṣínà mi, Sùlẹ̀ mọ́tò ọba. Onígbà ikú ni báwọn dúpẹ́, onígbàkan, ẹ bá jayé bíbí, òkú aráwọ̀ fẹ́ bá mi kí. Ọlọ́pọ̀pọ̀pọ̀, gbogbo ìyàwó rí ìwọ́ kí ẹ. Kábíyèsí jọ sáyà mi ilé mo bá dé, ilé mo bá dé jọ sáyà. Ilé mo bá dé jọ sáyà kò kí. Kábíyèsí, kábíyèsí. Ilé mo bá dé jọ sáyà. Kábíyèsí, kábíyèsí. Ilé mo bá dé jọ sáyà. Kábíyèsí. Ọwọ́ aláwọ̀ ló wà. Ọwọ́ aláwọ̀ ló wà. Ilé mo bá dé jọ sáyà. Àṣà pẹ́lẹ́nu kọ́ ní kẹsẹ̀ mọ́ kíyẹ kíyẹ o. Jòsáyà ọba. Ilé mo bá dé mọ́ kíyẹ. Jòsáyà ọba. Ọba wo àbábẹ́jì. Àwọn tèmi àyíndé wá sí ìwà orí ọ̀kì. Ilé mo bá dé o. Ilé mo bá dé o. Ọlọ́pàá bàbá wọ́n rí mi. Òun àti kábíyèsí onígbàkan nílùú Ìrèké. Onígbàkan nílùú Ìrèké. Àṣà fẹ́lẹ́nu kọrin àmì àṣẹ. Ọba Abdulsharif onígbàkan àṣà pẹ́lẹ́nu kọrin àmì àṣẹ. Àṣà pẹ́lẹ́nu àmì àṣẹ. Ẹ máa kú àdúrótì. Ọba onígbà ikùn ní dúpẹ́ kábíyèsí ọba Elias ọba ọlọ́rọ̀ ìjọlu ọlọ́pàá mọ́ta ní Lagos State. Mọ́tò wá o pẹ̀lú kú mẹ́jọ pẹ̀lú kú mẹ́jọ kábíyèsí ló ń wá bọ́. Ọjọ́ ìjímọ̀ tó kọjá lọ, àìní wàásù mi láṣàṣẹ ọba kábíyèsí ọlọ́pàá pọ̀tà ọ̀tà ní Lagos State. Kábíyèsí nílùú àgbọ̀wá adé ọpẹ́ lórí. Wọ́n dàbẹ́ kábíyèsí. Adé ọpẹ́ lórí. Àṣẹ apẹ́ ẹlẹ́nu. Ọlọ́pàá ti ìlú Ọ̀tà Ọ̀tà ní Lagos State. Ẹlùkú mẹ́dẹ́mẹ́dẹ́, ẹlùkú mẹ́dẹ́mẹ́dẹ́, ló bá yọ ọba fèlè já. Kábíyèsí ọba Elias. Bàbá kì í ẹ kí ẹ, ọmọ lọ́rọ̀ ọmọ ìjẹ̀lú ọba. Àwọn tèmi àyìnlẹ̀ mọ́pọ̀ owó ọkọ̀ Fọláṣadé, àná mi tún ní. Àná mi tún ní. Torí pọ́ǹkù Ṣadé ni mo jẹ́, olórí ọba. Bàbá gbọ́ Mi èjì rẹ̀. Bàbá ọmọ méjì mi èjì rẹ̀. Mo kí ẹ kábíyèsí òkú akọ. Ọjọ́ Jímọ̀ tó kọjá, òun la ṣàṣẹ ọba. Ọba jókòó tímọ́tímọ́ sórí àlebà. Wàá ṣokún wàá ṣọ̀pọ̀ ọlọ́wọ́ á bá wa ṣe. Kábíyèsí, ó wá látàdé ìgbà ó wá kádé nílé. Ó wá tún lè bàbá ẹ̀ ṣe. Kábíyèsí àgbẹ̀ apá lórí. Gàdíwà. Àwọn bàbá wo lẹ mọ́ra ọba? Àyìndé Adé, High Chief Abu, Abu jẹ́ lílì bí Àyìndé olódodo. Ìyálóde Ramọ́ta láyé ní mo kí ramọ́ramọ́. Ramọ́ta ramọ́ta. Olúwa yóò fojú. Ramọ́ta láyé. Bí mo ṣe kí Ramọ́ta láyé mi, ìyálóde ọbabìnrin tó tún jálága orí adé, orí adé local government chairman mọ́ kí ẹ. Èèyàn tí Ramọ́ta láyé ó ṣe ní òní bá. Adédayọ̀ ọmọba. Àwọn tèmi Àyìndé mọ́mọ́ ọ̀làwọ̀. Oṣù Ramọ́ta bèbí. Alága ìjọba Ìsọlọ̀ Ọlásọjú Adébáyọ̀ Arẹ́mú. Adébáyọ̀ mọ́ kí ẹ. Àyìndé Adé ní Abu Àbújá lílì olódodo, Abu olódodo, baálẹ̀ ti jọ́ dodo. Ọmọ ẹlẹ́gùn àjọfọ́ ìbò. Ọkọ̀ Fẹlẹ́ríkà, ọkọ̀ Rachel, ọkọ̀ Sáyidá, ọmọ Bọ́wọ́jì, bàbá Musa Yusufu mi. Bàbá Abdulrazak, Bàbá Zainab, Bàbá Ismail, Bàbá Ahmed, Bàbá Aziz, Bàbá Abdulfatai, Bàbá Ibrahim, Bàbá Sarah. Àwọn alájí Lukú mọ́nù mi, Olúọmọ LNK. Àwọn Táíwò Òdòdó Abana. Olórí ẹbí ìjọ dodo. Àwọn Sàǹkìwá ọ̀dọ̀fin ìjọ dodo. Àwọn Jimoh Balógun o, Balẹ̀ ìjẹgẹmọ. Àwọn Ismail Ìdòwú, Olúọmọ Kejìgbò. Ẹkú àdúgbò ló ti bọ̀ kí yí. Olórí oṣù mọ́dúnmẹ́. Àbí ọlọ́lọ́lọ́ ọlọ́lọ́ àbọ̀ kí ẹ síbísíbí. Ṣáàkì. Mo máa kí ẹ kí ẹ orí bí. Bàbá ọba, bàbá ọba. Kádìjára sùn kí ẹ kádìjá.
Jẹ́ kọ́kù ké síbí. Ọdún nígbà ẹkùn láwa yìí lọ́rọ̀gbà gbogbo àwọn tó bá wọn mú ra ẹjọ́ bọ́ bí. Ọdún nígbà ẹkùn láwa yìí kí ni kan ò lè ṣe arábá bí. Ilé lára ọba nífọ̀ owó ṣe. Ọdún nígbà ẹkùn kò sóṣì ní ìgbà arábá bí. Ẹ mọ orúkọ bàbá wa jẹ́ ẹnu mi kàlù wọn onígbà ẹkùn lọ́ba wa jẹ́. Àbújá ẹ̀mí ìbò kí ẹ sí mi àbúrò lọ́dọ̀dọ̀. Àkọ́yí ìjà dòdò lọ́wọ́ ẹ̀ ló ẹ̀ rí. Àkọ́yí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.